Ẹ kú dédé wò, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Mo kàn fẹ́ béèrè question kan lọ́wọ́ gbogbo wa ni. Ká kàn jókòó ká rò ó. Tó bá béèrè lọ́wọ́ wa lónìí sí pé irú bàbá wa, ẹni tó bí wa, tá mọ̀ ní bàbá ni pé ká ni a máa fẹ́, ẹni mélòó ló máa ṣàmì nínú wa? Tó bá béèrè lọ́wọ́ wa pé irú ìyá wa ni àwọn ọmọkùnrin máa fẹ́, ọmọkùnrin mélòó ló máa ṣàmì? Tó bá béèrè lọ́wọ́ wa pé irú ẹ̀gbọ́n wa la máa fẹ́ níyàwó àbọ̀kọ, ẹni mélòó ló máa ṣe àmì? Tó bá ní pé àbúrò wa, irú wọn la máa fẹ́, la máa fi ṣaya àbí ṣọkọ, torí ìgbà míì àbúrò máa ń ṣáájú ẹ̀gbọ́n àbí ẹ̀gbọ́n máa ń ṣáájú àbúrò ṣèyàwó, ẹni mélòó ló máa ṣàmì? Àwọn uncles wa, tó bá sọ pé uncle lágbájá rèé, irú ẹ̀ ló máa fi ṣọkọ, ẹni mélòó ló máa ṣàmì nínú wa? Tó bá ní àǹtí ẹ̀ tó dárúkọ ẹ̀ pé ah, àǹtí ẹ̀ so so so, irú ẹ̀ ló máa fẹ́, ẹni mélòó ló máa ṣàmì nínú wa? Yẹ ká máa wò ó, because a máa ń gbàdúrà everyday kọ́ àwọn ọmọ wa kọ́ rí ibùjókòó ayọ̀, àwọn ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò kọ́ ní ibùjókòó ayọ̀. But who are we? Irú èèyàn wo la jẹ́? Ṣá jẹ́ èèyàn tó dáa tó yẹ pé wọ́n lè fi wá ṣe àkàjúwe? Mi mọ̀ bóyá Yorùbá yẹn correct pé irú wa ni kí èèyàn kan fẹ́ sílé táwọn tó dẹ̀ mọ̀ wá tó máa ṣe àmì. Ó kàn wá sọ́kàn mi ni, ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹlòmíì á máa sọ ọmọ òun, òun ò fẹ́ kó fẹ́ ìyàwó burúkú o, òun ò fẹ́ kó ṣe gbá bákan o. Báwo ni ìwọ ṣe jẹ́ sí ọkọ tiẹ̀ náà? Ọkùnrin á máa ṣàdúrà, òun ò fẹ́ kí ọmọ òun fẹ́ ọkọ burúkú. Báwo ló ṣe jẹ́ sí ìyá wọn? Who are you to your wife? Who are you to your children? Because sometimes kì í ṣe gbogbo ọmọ wọn máa emulate nǹkan tá a bá ṣe. Mo ti rí àwọn kan rí tó yẹ pé ilé polygamy ló ti jáde, polygamous family. Wọ́n vow, ìkan nínú wọn vow pé never ní life òun, òun ò ní fẹ́ ẹni tó, òun ò ní fẹ́ ìyàwó ju ẹyọ kan lọ. Ìkejì náà vow pé Ọlọ́run ò ní jẹ́ nǹkan tójú wa rí yìí, Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́. One of them kept that promise. Ìkejì á fẹ́ fẹ́ tó yàwó márùn-ún. Sometimes we don't learn from what we see, and sometimes we learn from what we see. Ìtumọ̀ ẹ̀ ni pé negativity tó bá wà nínú relationship, ọmọ mi ò ní ṣe negativity yẹn, ọmọ mi máa ṣe. Àti rí bàbá tó ń jẹ́ ọ̀mùtí, ọmọ yìí náà máa end up láti máa mutí because they didn't learn. Ọmọ mi dẹ̀ máa sọ pé ah, bàbá mi mutí, mi ní mutí. Ilé ayé ṣe rí nìyẹn. Because we tend to pray and wish for goodness for people, for ourselves. But who are we? Who are we to ourselves? Ṣáájú olóòótọ́ èèyàn tó yẹ pé wọ́n lè fi yangàn pé ah, àǹtí mi yìí, irú ẹ̀ ni mo fẹ́ fẹ́. Ah, irú uncle mi ni mo fẹ́ fẹ́. Irú bàbá mi ni mo fẹ́ fẹ́. Irú ìyá mi ni mo fẹ́ fẹ́. Irú ẹ̀kọ́ ẹ̀gbọ́n mi. Sometimes náà, èèyàn lè wo ọkọ ẹ̀gbọ́n ẹ̀ bó ṣe ń tọ́jú ẹ̀ kí ah, k'Ọlọ́run fún èmi náà ní irú ọkọ ẹ̀gbọ́n mi tó ó fi ẹ̀gbọ́n mi lọ́kàn balẹ̀. Kì í ṣe ọkùnrin tó jẹ́ pé akótilétà, gbogbo nǹkan tó bá ní láyé ìta ló máa ná sí. Some people máa máa ṣàdúrà nípa Ọlọ́run má jẹ́ kí n fẹ́ irú ọkọ ẹ̀gbọ́n mi. Wọ́n mọ̀ pé hell ni ẹ̀gbọ́n wọn wà, kò kàn lè kúrò ńbẹ̀ ni. Ọlọ́run má mú gbogbo wa o. Kì í ṣe pé mo sọ pé nobody is perfect, but we work on ourselves every day. We learn from our mistakes. A ní dúró sójú kan pé ah, mistake mo ti ṣe. You move on and don't do that mistake again. Because tí o bá ṣe mistake again, that's an habit. But ask ourselves, who are we? Ṣé ọmọ mi, mo gbàdúrà kọ́ ọmọ mi fẹ́rù mi? Ṣé mo gbàdúrà kọ́ ọmọ mi fẹ́rù ọkọ mi? Ṣé ọmọ mi ń gbàdúrà kó fẹ́rù mi? Ṣé ọmọ mi ń gbàdúrà kí wọ́n fẹ́rù, kí ọmọ obìnrin kó fẹ́rù ọkọ mi?
Once in a while, ẹ jẹ́ ká máa bèèrè lọ́wọ́ ara wa. Nobody is perfect, but let us desist from doing evil. Ẹnu nǹkan tá a bá máa sọ báyìí, kó jẹ́ nǹkan tó yẹ pé kò ní bá yọ ọmọlàkejì wa jẹ́. Tá bá dẹ̀ ní nǹkan kan gidi tá a fẹ́ sọ, jẹ́ ká gbẹ́nu wa dákẹ́. That's all I'm going to say today. Ẹni mélòó ló máa ṣàdúrà fún sí pé ó máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ tó máa ṣàmì? Ẹlòmíì máa gbé tọ́mì ni, wọn ò ní lè ṣàmì ẹ̀. A lè fara pamọ́ fọ́lọ́run, a lè fara pamọ́ fẹ́yàn, ká máa ṣe dáadáa níta, ká máa ṣe burúkú nínú ilé. Bó ó kù ẹ̀, ó kù mí, ó kù Ọlọ́run ni. Ọlọ́run ò ní mú gbogbo wa o, a dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.